ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Atọrọ àlékún kẹ́ àlékún gẹfà Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwa kí gbogbo ẹ̀yin olólùgbọ́ wa, ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Yorùbá Sunna TV tó fi ìkàlẹ̀ sí ìlú Kútọ́nù ní orílẹ̀-èdè Benin lábẹ́ àkóso àwọn Alájì wa Abdulrazak, àwọn Alájì wa Musa, àwọn Alájì wa Yakub tí wọ́n ń ṣe ọmọ bàbá wa Alhaji Seifu Àríkọ́ṣe tí wọ́n gbé owó ribiribi kalẹ̀, tí wọ́n fi gbé ètò yìí kalẹ̀, tí ètò yìí fi ń gba ṣíṣe. Ó ṣe òṣe àtìgbà táwa ti bẹ̀rẹ̀ sí kópa láti máa wá báyìí, eléyìí ni ó jẹ́ bí ọdún kẹrin, wọ́n sì ti ń ṣe ṣáájú ọdún mẹ́rin tèmi ń wí. Kódà bá ní a fẹ́ máa kà lé ní èjì á bí àbá rọ́dún mẹ́wàá á ti máa rọ́dún mẹ́jọ sí mẹ́sàn-án.
Allah.
Ẹni tó wá gbé owó ribiribi báyìí kalẹ̀ tí ò ní ìdápadà kan lọ́dọ̀ ẹnìkan, lọ́dọ̀ èèyàn kan, lọ́dọ̀ ìjọba kan, lọ́dọ̀ ẹgbẹ́ kan, yàtọ̀ sí lọ́dọ̀ Ọlọ́run Ọba, àfi ká máa kí wọn, ká máa ṣàdúrà fún wọn wípé àbùsí Ọlọ́run kó máa bù sí i fún wọn.
Àmín.
Ọlọ́run jẹ́ ó máa pọ̀ sí i.
Àmín.
Ọlọ́run má jẹ́ kí iná ó tán owó wọn.
Àmín.
Ọlọ́run kó wá fi gbogbo eléyìí tí wọ́n ń ṣe yìí kó tún fi kún ládàá fún bàbá wọn Alhaji Seifu Àríkọ́ṣe lálùkìyàmọ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba.
Àmín.
Àwọn tí wọ́n wá jẹ́ elétò tí wọ́n ń gbé ètò náà kalẹ̀, tí wọ́n ń bójútó ọ̀rọ̀ nípa báyìí, ọ̀rọ̀ nípa báyìí tí ń ṣe déédéé tí ń ṣẹlẹ̀ nínú ìgbà nínú ayé tó ṣe yí pé lógún ọdún lénìí, lọ́gbọ̀n ọdún, láàdọ́ta ọdún tí wọ́n ń gbé kalẹ̀ pé káwọn àfáà máa sọ̀rọ̀ lórí ẹ̀ ní ìkànnì Sunna TV yìí, ní tí ó máa wúlò lọ láéláé ni oore tí ó máa wúlò nínú ìgbésí ayé tiwọn náà fún wọn, fáwọn ọmọ wọn, fáwọn ìyàwó wọn, Ọlọ́run mọ́ kúrò ẹ̀ fún wọn.
Àmín.
Àtàwọn àtàwa náà tá ń ṣàdúrà fún wọn, ó bẹ̀rẹ̀ látòrí dòkítọ́rù wa Sheikh Alhaji Abdulrahim Shitu Sani.
Rawallaha hayatahu.
Àwọn Alhaji wa Sheikh Dr. Abdulwasin Idris Akànní, Ọlọ́run kó bá wa kún gbogbo wọn, Ọlọ́run kó kún àwa náà, Ọlọ́run kó kún gbogbo àwọn ẹnjìníà wa. Rabbana Taqabbal minna innaka anta sami'ul alim.
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa náà, ẹ̀yin olólùfẹ́ wa lórí Sunna TV, Ọlọ́run kó bá wa kún ẹ̀yin náà, Ọlọ́run kó bá wa pẹ̀lú yín.
آمين.
Ọ̀rọ̀ wa èyí tí a fẹ́ bára wa sọ lórí ètò wa tèní, òun náà ni al-ilmu iza sọnù sọnahum, al-ilmu iza sọnù sọnahum.
العلم إذا صانوا صانه، العلم إذا صانوا صانهم.
Ìtumọ̀ eléyìí lédè abínibí tiwa òun ni pé mímọ̀ tí wọ́n bá bójútó, tí wọ́n ṣọ́, tí wọ́n lò bó ti yẹ kí wọ́n lò, àwọn wo ni àwọn ta là ń bá wí, àwọn lọ̀rọ̀ ìjọ ìzásọ̀nù sọ̀nà hùn, alẹ́ ilmu ìzásọ̀nù sọ̀nà hùn.
العلم إذا صانوا صانهم.
Báwọn bá ra bàbà tí wọ́n ra gàbo mímọ́ yìí, tí wọ́n dáàbò bo mímọ́ náà, ó ra bàbà fún wọn, yóò ra gàbú wọn, yóò dáàbò bò wọn, yóò pọ́n wọn lé.
العلم إذا
Tán bá pọ́n mímọ̀ lé, tán bá fi ẹ̀yẹ fún mímọ̀,
صانهم.
Sọ́ọ̀nà hùn, ìmọ̀ náà ó dáàbò bo àwọn náà, yóò pọ́n wọn lé, yóò yẹ wọn sí, yóò bàbàrà wọn. Bàbá wa sọ pé a fẹ́ sọ̀rọ̀ mímọ̀, ìmọ̀ pọ̀ lóde ní, ìmọ̀ lóríṣiríṣi, ìmọ̀ tayé ó níbi tó yẹ ká sí, onírú ìran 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 ìran. Ìmọ̀ tọlọ́hun tá a fi ń wojú orí tọlọ́hun tó ń jẹ́ ti àlìkìyámọ̀, tó jẹ́ ìmọ̀ ẹ̀kọ́ ẹ̀sìn Ìsìláàmù, ẹ̀kọ́ àlùkùránì, ẹ̀kọ́ ọ̀rọ̀ Anábì wa Muhammad, ẹ̀kọ́ ọ̀rọ̀ àwọn àfáà tí wọ́n jẹ́ àwọn ẹni Ọlọ́run, tí wọ́n jẹ́ àwọn ẹni àná, àwọn àìmọ̀ tí wọ́n ti lọ. Àwọn náà ìmọ̀ tá a bá ń sọ pé mímọ̀ ìmọ̀ ni, àmọ́ tá a bá jókòó nírú ìjókòó tiwa yìí, tá a bá fi dárúkọ yìí pé ọ̀rọ̀ nípa mímọ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ máa gbé lọ síbi yìí pé ọ̀rọ̀ nípa àwọn ẹni Ọlọ́run ọba tí wọ́n sọ ìmọ̀ táwọn gbé kalẹ̀ yìí pé ìmọ̀ ní lọ́dọ̀ wọn.
Allah.
Torí ìmọ̀ pọ̀, a ní ṣàì mẹ́nu bà àwọn ìmọ̀ tìmíì náà, àmọ́ tá a bá ti ń sọ nírú ìjókòó wa yìí àti nírú àkọlé tá a gbé jáde pé alẹ́ ìlímù ìsàsọ̀nùhù sọ̀nàhùn, ìmọ̀ tẹ́ bá bójútó ìmọ̀ bó ti yẹ àti bó ti tọ́, tẹ́ ẹ sọ, yóò sọ yìí náà. Tá a báyìí tí ṣàlàyé ó dáa, ẹ jẹ́ ká kọ́kọ́ gbé sí ọ̀rọ̀ láàrin ara wa. Ìmọ̀ alukuraani tá a bá bójútó, tá a ṣàpọ́nlé ẹ̀, tá a yẹ sí, yóò ṣàpọ́nlé àwa náà, yóò yẹ wa sí. Ẹni tó kẹ́kọ̀ọ́ alukuraani tó sì mọ pàtàkì ẹ̀, tó yẹ sí, bàbá ẹ̀ ni àbí ìyá ẹ̀ ni, àwọn òbí ẹ̀ wọ́n wá kú ò láyé, ó wá fẹ́ ṣàdúrà fún wọn, kí ni ó fi ṣàdúrà fún wọn? Ṣé bá Alukurani tó sọ́nà yẹn ni ó fi ṣàdúrà fún wọn? Ṣó lè sọ pé kọ́lọ̀ ń wọlá sáyẹ́ǹsì, kó wọlá mathematics, kó wọlá biography, kó wọlá geology, kó wọlá geography, kó fi kẹ́yà wọn? Ìmọ̀ lòun náà, àmọ́ ìmọ̀ tí ó ṣe pé ìzásọ̀nùhù sọ́nàhùn, àwọn náà lè pé Ọlọ́run kó wọlá iye tìláwà tí mo ti ṣe, kọ́lọ́n kó bá ń fi ṣe ìdáàbòbò fún mi, Ọlọ́run kó wọlá kùrìsí yìí tí mo ti ké, Ọlọ́run kó wọlá mọ̀húnzàtẹ́nì tí mo ti ké, Ọlọ́run kó wọlá wallahu ya'simuka minan nasi. Àwọn ọmọ tí ó gbé eléyìí dání, èèyàn lè fi tọrọ, èèyàn lè fi àdàbí ẹ̀ béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ sáyẹ́ǹsì ni, mathematics ni, English ni, Faransé ni, kò ṣeé fi béèrè bí a ṣe lè fi eléyìí béèrè.
العلم إذا صانوه صانهم.
Ló fi jẹ́ pé tá a bá ti sọ pé ìmọ̀ nírú ìjókòó ooru tiwa báyìí, ká ti mọ̀ pé ìmọ̀ tó jọ mọ́ òfin Ọlọ́run Ọba, ìlànà Ànábì wa Muhammad, ìmọ̀ lọ́dọ̀ àwọn àfáà tí wọ́n gbé ẹ̀kọ́ Ìsìláàmù dání, tí ó máa jẹ́ pé ìmọ̀ ṣẹ̀ríà, ìmọ̀ òfin Ọlọ́run, ìmọ̀ tí ó kọ́ ni bá ti ṣe ayé, bá ti ṣe ọ̀run, bó ti ń kọ́ wa ní bá ti rí ìyọ́nú Ọlọ́run, yóò sì tún máa kọ́ wa ní bá ti rí ìyọ́nú àwa ara wa náà láàrin ara wa náà ilé ayé. Wala haraj. Èyí tá a wá ń sọ yìí kò wá ní Ipe àwọn ìmọ̀ tó jẹ́ mọ̀ tayé téèyàn gbọ́dọ̀ kọ́. Inú stúdíò kan la jókòó yìí, ìmọ̀ kan ni wọ́n fi gbé kalẹ̀, ìmọ̀ kan ni wọ́n fi taná sí wa lójú tẹ́ ń rí wa kétékété yìí, ìmọ̀ kan ni wọ́n fi ga kámẹ́rà sí wa níwájú tí kámẹ́rà ganu sáwa náà lọ́ọ̀kan báyìí. Ìmọ̀ kan náà fi gbé kalẹ̀, ìmọ̀ kan ni wọ́n fi ń yí sọ́tún, ni wọ́n fi ń yí sósì. Bẹ́ẹ̀ bá gbọ́hùn ajá náà sí, ìmọ̀ kan ni wọ́n fi ń yí sójú ẹ̀. Bẹ́ẹ̀ bá gbọ́hùn tèmi, ìmọ̀ kan ni wọ́n fi ń yí sí ojú tèmi. Ohùn wa tẹ́ ń gbọ́, ìmọ̀ kan ni wọ́n fi ń rẹguléètì àwọn ohùn yẹn, kò gbọ́dọ̀ pariwo jù, iná yóò gbọ́dọ̀ mọ́lẹ̀ jù, ìmọ̀ kan ni. Ló fi jẹ́ pé tá a bá ń sọ̀rọ̀ ìmọ̀ ṣẹ̀ríà, kì í ṣe pé à ń takò ìmọ̀ tayé, torí pé ìmọ̀ ṣẹ̀ríà tá a fẹ́ gbé sétí yín tẹ́ fi ń gbọ́ wa, tẹ́ fi ń rí wa báyìí, ìmọ̀ kan la ń jàǹfààní ẹ̀ tó fi ń wúlò fún yín.
Allah.
Torí náà tá a bá ń sọ̀rọ̀ mímọ̀, kì í ṣe pé à ń takò ìmọ̀ tayé nípa ìmọ̀ kéèyàn ní pé ó jẹ́ ẹnjìníà ni. Lópin ìgbà tó bá ti ní àǹfààní fún ìṣẹ̀mí ọmọ ènìyàn. Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam,
ó ní khairun nas man yanfa'un nasa. Ṣé àwọn pé ìtawí kalẹ̀ yìí, àwọn ìmọ̀ kan ni wọ́n fi gbé kalẹ̀ tí ń fi ń wúlò fẹ́yìn tẹ́ ń gbọ́ wa, táwa náà fi lè jókòó, tá a fi ń sọ tá à ń sọ yìí, tá a sì mọ̀ pé ó ń bọ́ sí orí afẹ́fẹ́. Gbogbo ìmọ̀ tí ó bá ti wúlò fún níbi táyé ẹni tí kìí ṣe ìmọ̀ tí ó kángun lọ, tí ó kángun ẹni lọ síbi àti ṣẹlọ́hun. Gbogbo àwọn ìmọ̀ táyé yẹn, ìmọ̀ andasa ni, ìmọ̀ tẹkinọ́lọ́jì ni, ìmọ̀ ìṣirò ni, ìmọ̀ èdè ni, Gẹ̀ẹ́sì ni, Faransé ni, àlùmọ́yìn ni. Gbogbo ìmọ̀ téèyàn fi lè kẹ́kọ̀ọ́ táyé tó bá ti ní àníyàn tó dáa téèyàn torí ẹ̀ lọ kọ́. Torí gbogbo àwọn ọmọ yìí, béèyàn ti ń kọ́ yìí tó dá ń bẹ̀ náà lè tí ò dá wà ń bẹ̀ ò tó yẹ pé ó lè da ayé rú o, ó lè dẹbi rú, ó lè da èèyàn lè lọ síbi ọ̀nà tó ṣe pé àmọ́ ẹ̀ lè rí ibi ìmọ̀ kan nù mọ́ tọlọ́hun nínú ìmọ̀ ṣẹ̀ríà tí ó wà jẹ́ pé èyí tí ò dá ń bẹ̀ lèèyàn kọ́ nu ṣẹ̀ríà rárá o.
Allahu Akbar.
Gbogbo ìmọ̀ ṣẹ̀ríà tọlọ́hun dáadáa ni gbogbo ẹ̀. Ẹni tí ó bá wá kọ́ ìmọ̀ tá a wí tó jẹ́ mọ́ tọ́lọ́hun ìmọ̀ ṣẹ̀ríà tẹ́ wá ń rí tó wá ń hùwà níwà tó pé àá ṣẹ́kọ̀ọ́ náà ni eléyìí náà sì kọ́ lẹ́kọ̀ọ́ Al-Kùránì, á padà síbi pé al-ilmu la yughayyiru tiba, àdámọ́tẹ́lómi ti gbé wá láti inú ran wọn, àdámọ́ tó ti wà nínú ẹ̀jẹ̀, àdámọ́ ló ti wà tí wọ́n ti bí mọ́ tó ti dàgbà sí láti kékeré. Bó bá kọ́ mímọ̀, bó bá kọ́ mímọ̀, ìmọ̀ ṣẹ̀ríyà yóò rẹguléètì ẹ̀, yóò jẹ́ kó sàn ni.
Allahu Akbar.
Yóò jẹ́ kó sàn láwùjọ. Kò ṣe pé traces wa yẹn èèyàn ò mọ̀ rí i pé ah, Ọlọ́run ló ní kí wọ́n ìkéwú, tí wọ́n yóò bá kéwú. Ìkànnù àwọn ìyá wa wọ́n ń sọ̀rọ̀ àgbàlagbà fáà lẹ́nìí tí ń sì ń bẹ láyé. Níjọ́ tí wọ́n sì ń sọ ọ̀rọ̀ yìí, àwọn tí wọ́n jẹ́ àwọn tí a jọ jẹ́ ìrọ̀ àjọrọ̀ kìrìkà, ó ní a ńgbà tó pe orúkọ, ó ní a bí kò kéwú ni ẹ gbébọn.
Allahu Akbar.
Ìmọ̀ yẹn rẹguléètì ẹ̀ débi pé àwọn tí wọ́n tún jẹ́ àgbà wọ́n ní tẹ́ni yẹn ò bá jẹ́ pé ó kéwú ni bóyá ìbá wà nú àwọn tí ó mọ̀ gbébọn.
Allahu Akbar.
Ṣé mọ̀ pé wà kan ló hù títí ẹ nínú tá a sì ń wílé nínú àgbà àfáà nílùú ni ọkọ mọ̀, àmọ́ mọ̀ yẹn ó rẹguléètì ẹ̀ débi pé wọ́n á jẹ́ kẹ́ni pé Ọlọ́run ló ní kí wọ́n ní kí bàbá tó bí wa ń gbà tí wọ́n ní kí wọ́n kéwú, Ọlọ́run ló ní kán ní kí wọ́n kéwú, tí wọ́n bá kéwú ni àwa iná ń gbàtà wa kékeré, kéwú ló sọ wá dípa àjókòó báyìí. Báwọn yẹn bá wò wá máa pé eléyìí bọ́ọ̀lù ni ó gbà jẹun nínú ìgbésí ayé, bóyá bọ́ọ̀lù àwọn náà bá máa gbá kiri báyìí. Bẹ́ẹ̀ ni mọ̀ ṣẹ̀ríà ló rẹguléètì gbogbo nǹkan lára kálukú lára kálukú. Má bá wá ń gbá bọ́ọ̀lù nínú tẹlifíṣàn ní ìsìn tí ń bá jókòó, àwọn oní DSTV tán bá pè mí, tán bá ní kí ni mo láìkì nínú DSTV mi àbí TV Gold kankan, màá ní sport ni mo láìkì. Kí ni mo láìkì nínú sport? Màá ní fúbọ́ọ̀lù ni. Bọ́ọ̀lù ni mo ti ń gbá láti kékeré ni. Ìmọ̀ ló rẹguléètì ẹ̀ ló fi jẹ́ pé kó mọ́ bí pa ń lọ wo tẹlifíṣàn. Bóyá orí fíìdì làwọn bá máa lọ jókòó, àbá náà bá máa lọ ganu sínú ibi tí wọ́n ti ń wo bọ́ọ̀lù, bóyá bẹ́ẹ̀ làwọn náà bá máa lọ ganu sí. Àmọ́ mọ̀ yẹn máa ìmọ̀ ṣẹ̀ríà máa rẹguléètì ẹ̀. Ọlọ́run kó bá ṣe dáadáa fáwọn bàbá wa.
Àmín.
Nígbà tá a wà ń kékeré, wọ́n ní gbogbo ọmọ àwọn tí ò bá kàwé, tó bá ti gbogbo ìwé tí ò bá kà, tó bá ti kàwé dé ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹfà primary school, tó bá ti parí ẹ̀, kó kọ́kọ́ lọ kéwú náà.
Àwa wò pé kí ló dé, àṣẹ ìlànà bàbá wa Sheikh Adamu ni.
Rahimahullahu ta'ala.
Ìlànà tí bàbá Sheikh Adamu fi kalẹ̀ fún gbogbo àwọn ọmọ pé gbogbo àwọn ọmọ wọn tí ó bá lọ secondary school, àwọn ò tiẹ̀ ní tí yóò bá padà lọ kàwé, ọmọ àwọn tí yóò bá kàwé primary school làwọn ò ràn, èyí tó kù kó lọ lè ké. Bẹ́ẹ̀ nìkan bá ka secondary school nínú àwọn ọmọ àwọn, ìyá wọn ló rán wọn. Ìlànà bàbá Sheikh Adamu ni, nítorí pé kí ni wọ́n ní ìmọ̀ ṣẹ̀ríà tó jẹ́ mọ̀ tọlọ́hun yóò kọ́ ọmọ bí ó ti mọ Ọlọ́hun, yóò kọ́ ọmọ bí ó ti mọ ìwọ̀ òbí, yóò kọ́ ọmọ bí ó ti mọ ìwọ̀ alábàálò nínú ẹbí, tọ́lọ́hun fi ń sọ fún wa pé wa qada rabbuka alla ta'budu illa iyyahu.
Allah. Wa qada rabbuka alla ta'budu illa iyyahu.
Ọlọ́run ní òun ti ṣe lófin parí, ẹ gbọ́dọ̀ sin nǹkan kan, ẹ gbọ́dọ̀ sin ẹnì kankan tó yàtọ̀ sọ́hun Ọlọ́run ọba.
Wa bil walidayni ihsana.
Kẹ́sì mọ́ ṣe dáadáa sí òbí. Wọ́n wá dúró lórí pé ìmọ̀ yìí ni ó jẹ́ kéèyàn mọ̀ ń tọ́lọ́run ọba wí yìí. Bí èèyàn bá wá kọ́ tán tó lóun fẹ́ kàwé, kò sí tó burú bẹ́ẹ̀. Ilmu tibbi, ìmọ̀ ìwòsàn, ìmọ̀ ni. Ilmu handasa, kéèyàn di ẹnjìníà, ìmọ̀ ni. Ìmáratu, ilmu ìmára, ká kọ́ inú ilé, ká yọ yàrá, ibi ni ká fi ṣe yàrá, ibi ni ká fi ṣe ibùjókòó, ibi ni ká fi ṣàyè oúnjẹ, ibi ni kó máa jẹ́ tọ́lẹ̀tì, ìmọ̀ ni. Àtàwọn tó yàtọ̀ síbẹ̀ nínú àwọn ìmọ̀ tó wúlò fún àwọn ènìyàn. Àmọ́ ìmọ̀ tí Ọlọ́run sọ pé shahida Allah
annahu la ilaha illa hu wal malaikatu wa ulul ilmi qa'iman bil qisti la ilaha illa huwa al-azizul hakim.
Ká wá pé Ọlọ́run fẹ́ sọ̀rọ̀, ó wá pe àwọn onímọ̀, ó pè wọ́n kúnra, ó fi wọ́n jẹ́rìí ọ̀rọ̀, ó pè wọ́n papọ̀ mọ́ra rẹ̀ níbi ọ̀rọ̀ kan tó fẹ́ sọ. Ṣé ìmọ̀ sáyẹ́ǹsì láwà pé tóníwèé lọ́lọ́run wá ronú pò ń pè? Àfẹ́ tó bá fi sáyẹ́ǹsì yẹn tó fi kángun síbi tó fi mọ Ọlọ́run.
Shahida Allahu.
Ọlọ́run ní òun Ọlọ́run ọba òun jẹ́rìí.
Annahu la ilaha illa huwa.
Kò sí ọba kankan àfọwọ́n Ọlọ́run ọba.
Wal malaikatu.
Àwọn màláíkà náà jẹ́rìí bẹ́ẹ̀. Wa ulul ilmi. Wa ulul ilmi qa'iman bil qisti. Àwọn onímọ̀ wọ́n ní ulul ilmi yẹn, ìmọ̀ tọ́lọ́run ń sọ ń bẹ̀ yẹn, àwọn onímọ̀ ṣẹ̀ríà tó bá fi jẹ́ pé àwọn onísáyẹ́ǹsì wọ́n wọ ibẹ̀, ó jẹ́ àwọn onísáyẹ́ǹsì tí wọ́n gbá sáyẹ́ǹsì tí wọ́n wádìí títí títí tí wọ́n padà wá tara sáyẹ́ǹsì wọn gbà fọlọ́run ọba. Wọ́n ló ṣẹlẹ̀ nílùú Amẹ́ríkà lọ́dún kan, bímọ bímọ, wọ́n bímọ, wọ́n wá jóbìnrin méjì. Àwọn méjèèjì wọ́n bímọ sásìkò kan náà, ẹnìkan bọ́kùnrin, ẹnìkan bóbìnrin. Ìgbà tí wọ́n ń gbé ọmọ sọ́tún, tí wọ́n ń gbé ọmọ sósì, tí wọ́n ń gbé síwájú, tí wọ́n ń gbé sósì, ìdàpọ̀ ṣẹlẹ̀, wọ́n padà mẹ́ni tani tó ní ọmọ ọkùnrin, tani tó ní ọmọ obìnrin. Wọ́n wá wá gbogbo ọ̀nà tí wọ́n fi lè mọ tani á gbé ọmọ ọkùnrin fún, wọn ò rí ojútùú ẹ̀, wọn ò mọ̀.
Allah.
Ó wá sún wọn gẹ́gẹ́ bíi pé àwọn onímọ̀ jìnlẹ̀, àwọn òyìnbó, wọn yìí wá nǹkan láwàtì, wọn ò fẹ́ wá aláwárí ni. Wọ́n wá ronú, Ọlọ́run fẹ́ ṣọlá, ó wá jù sí wọn lọ́kàn yìí pé ṣé báwọn mùsùlùmí wọ́n máa ń sọ yìí pé kò sí nǹkan tí ànábì àwọn ò yanjú.
Sallallahu alaihi wasallam.
Eléyìí dàrú mọ́ wa lọ́wọ́, ẹ jẹ́ ká fọ̀rọ̀ lọ̀ wọ́n. Tó bá ṣe pé ànábì wọn ń tí ànábì wọn bá fi kọ́ wọn lẹ́kọ̀ọ́, ó bá lè yanjú eléyìí, ká béèrè lọ́dọ̀ wọn. Wọ́n bá pe àwọn àfáà mùsùlùmí, àwọn ulama ulẹ̀ mùsùlùmí, wọ́n pè wọ́n. Wọ́n ní nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí ló ṣẹlẹ̀. Ntẹ́ ẹ̀sìn sọ ní pé nínú ẹ̀sìn yín, nínú tírà yín, nínú ìlànà ànábì yín, kò sí tí ó dojúrú tí ẹ̀ ní rójútu fún.
Allah.
Ó sì wá nu Kùránì lóòótọ́ pé ma farratina fil kitabi min shay'in.
Shay'in thumma
Àsọ nǹkan lásọkù ipe àyànjú ẹ̀ tán, ó wá já àbọ̀ nínú Kùránì. Ara ò Kùránì ó yanjú ẹ̀, Kùránì ó yanjú ẹ̀. Wọ́n ní tó délẹ̀ rèé o, ohun tó ṣẹlẹ̀ ní àsìrójútu ẹ̀. Tó bá ṣe pé tó ní tẹ́ ń wí lóòótọ́ pé kò sí tẹ́sìn yín, kò sí tí Kùránì yóò lè yanjú, ẹ bá wa yanjú eléyìí. Àwọn àfáà ní ṣe yẹn ni àbótúkù wọ́n ló tán eléyìí náà ni. Àwọn àfáà ní ó da ń tẹ́ ṣe ní pé ẹ lọ gba ọyàn obìnrin kínní, ẹ gba omi ọyàn obìnrin kínní, ẹ gba omi ọyàn obìnrin kejì. Ṣé àwọn ẹ́ńjìnì wà láti mọ̀ pé kò símọ̀ tí ò wúlò tó bá ti láníyàn tó dáa? Ìmọ̀ kan náà nìyẹn o.
Wọ́n ní tẹ́ bá ti gba ọyàn obìnrin àkọ́kọ́, gba ọyàn obìnrin ẹ̀kejì, ẹ wá lọ gbé sínú inú ilé tẹ́ ti máa ń yẹ nǹkan wò láwò fínífíní, àwò dáadáa, àwọn n tí wọ́n ń pè ní èròjà tí ń bẹ níbi tí ọmọ ń mu lọ́yàn ìyá ìkíní àti kejì, ẹ wò ó, èwo ní tí ẹ kún ju tìkan lọ.
Allahu Akbar.
Ẹ lọ wò ó, èyí tẹ́ bá ní tó bá kún jura wọn lọ, tó bá wà ń bẹ̀, ẹ gbé wá kẹjẹ àmọ́. Ńgbà tí wọ́n lọ wò, wọ́n rí i pé èròjà ọyàn tìkan ó kún ju èròjà tìkan ìkejì lọ. Wọ́n wá gbé wá, wọ́n ní òun rèé, eléyìí òṣùwọ̀n tó ń wọ̀n rèé, ó tẹ̀sùwọ̀n ju eléyìí lọ. Wọ́n ní eléyìí tó tẹ̀sùwọ̀n yìí, àwọn àfáà mùsùlùmí wá ń sọ fún wọn pé eléyìí tó tẹ̀sùwọ̀n yìí òun ló ní ọmọ ọkùnrin, èyí tí ó tẹ̀sùwọ̀n yìí òun ló ní ọmọ obìnrin.
Shahida Allahu annahu la ilaha illa huwa wal malaikatu.
Àwọn òyìnbó, àwọn òsì ní kúrọ́, wọ́n ní tòótọ́ pé ìkan tẹ̀sùwọ̀n jù kan lọ tòótọ́, èròjà kúnnù kan jù kan lọ. Wọ́n wá ní ah, ó ṣe jẹ́ ẹ ṣe lè gbérù ìdájọ́, ẹ ṣe lè gbé jáde pé èyí tó tẹ̀sùwọ̀n ló jẹ́ ti ọkùnrin ló bí ọmọ ọkùnrin, èyí tó tẹ̀sùwọ̀n ló bí ọmọ obìnrin. Wọ́n ní bẹ́ẹ̀ ni àwọn àáfàá mùsùlùmí wọ́n ń dá wọn lóhùn. Wọ́n ní bẹ́ẹ̀ ni ìmọ̀ tiwa nínú Ìsìláàmù tí Alukurani wa tó fi yé wa, ó ní wọlé zakari mislu hazili unsayeyi. Wọ́n tún fún wọn. A ibẹ̀ láti rí nínú wọn tó ti gbà yí pé ọ̀rọ̀ Ọlọ́run Ọba, Ìsìláàmù ló lè tún ṣe, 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 gbogbo ìṣòro tó kalẹ̀, Ìsìláàmù ló lè tún ṣe.
Ara Ìsìláàmù ló lè Ìsìláàmù ló lè tún Ìsìláàmù ló lè Ìsìláàmù ló lè tún ṣe gbogbo ìṣòro tó kalẹ̀, Ìsìláàmù ló lè tún ṣe.
Ìsìláàmù ní ó yanjú ẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ mímọ̀, ọ̀rọ̀ mímọ̀ Ìsìláàmù kú ó kọjá. Àtúnrínú àwọn ulama wòlé Hindi tó lọ bá ulama wòlé Mùsùlùmí, ó wá ń sọ fún alimu mùsùlùmí, ó ní alirọ́kìbà nabiyyukum bahran kọ́tù, alirọ́kìbà nabiyyukum bahran. Alimu mùsùlùmí wọ́n dáná pé lam yarkabu rasuluna bahran kọ́tù. Ṣé ànábì yín gun ó sọdá odò rí ni? Ó kọjá lórí odò rí ni? Ó wọnú odò rí ni? Alimu muslimu wọ́n wá sọ pé ó ní rárá o, ó ní rárá, ànábì àwọn ògbọ́nù tàwọn òkà ipa ànábì kọjá lórí odò, ànábì sọdá odò, ó gbé dáwà kọjá orí omi. Ó ní ó dáa, ó ní àyà kan wà nù Alukurani fìbárin lùjíyìn. Ó ní àyà yẹn, ó ní kò sẹ́ni tó lè mọ tí àyà yẹn ń wí tí ó rí tú, tí ó sọ jìdòjìdò, illa man ghasa al-bahr.
Allah.
Ó ní ńgbà tá àáfàá wa ní kó tún tún àyà yẹn kà, ìgbà tá àáfàá wa wò, àáfàá wa ní ó ní bẹ́ẹ̀ ni, ó lọ́lọ́run ló sọ. Ó ní ó ní tó bá jẹ́ bẹ́ẹ̀, ànábì yín tẹ́ ń wí yìí, ajẹ́pẹ́ lọ́run ránṣẹ́ torí tí ń tírìtì yìí. Aw kazulimatin.
Aw kazulumatin fi bahrin lujjiyyi yaghshahu mawjun min fawqihi mawjun min fawqihi sahab zulmatun ba'duha fawqa ba'din idha akhraja yadahu yaraha.
lam yakad Ó ní àyà yìí, ó ní àyà yìí òun kàn Gẹ̀ẹ́sì ẹ̀ ló ń kà, translation ẹ̀ ló ń kà. Òun wá wò pé n tí àyà yìí ń sọ nípa ọ̀rọ̀ odò yìí, ọ̀rọ̀ odò yìí, ẹni tó bá wọnú odò mọ́ ilá mọ́ngá sọ̀lẹ̀ báhara, òun tó wọnú odò ló lè mọ, ló lè gbọ́ ìtumọ̀ táyà yín wí. Tó bá ṣe pé ànábì yín kò wọnú odò rí, kò sọdá odò rí tòótọ́, a jẹ́ pé Ọlọ́run ló ránṣẹ́. Bí álímù tá à ń wí bó ṣe gba Ìsìlámù nìyẹn. Ìsìlámù ló lè tún ṣe, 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 gbogbo ìṣòro tó kalẹ̀, Ìsìlámù ló lè tún ṣe.
Alá Ìsìlámù ló lè tún ṣe, Ìsìlámù ló lè
Gbogbo àwọn ìmọ̀ tó jẹ́ tayé yìí tí yóò padà kángun èèyàn síbi tọ́lọ́hun, tá a bá ń sọ̀rọ̀ mímọ̀, àwọn náà wọnú ẹ̀. Àmọ́ àwọn gangan kọ́ ni ìta àgbàlérò ńgbà tó ń sọ pé wọ́n ló lè ilimi.
Qa'iman bil qist.
Àwọn tí màá wọn bá kángun wọn níbi ìròrí, níbi àròjinlẹ̀, níbi ìwádìí fínífíní tó kángun wọn síbi tọ́lọ́hun, àwọn náà wọnú wọ́n ló lè ilimi qa'iman bil qist. Ìmọ̀ ṣẹ̀ríà Ọlọ́run ọba, Ìmọ̀ alukurani, ìmọ̀ àdìsí ànábì wa Muhammad, tí tó ṣe pé ńgbà tọ́lọ́run sọ pé wa ulul ilmi
qa'iman bil qist.
Èyí tí yóò kọ́kọ́ tètè lọ́nu làákàyè tí ó máa jẹ́ èrò òun náà ni al-ilmu shar'i, ìmọ̀ ṣẹ̀ríà Ọlọ́run. Ń gbọ́ ṣe pé Ọlọ́run dá wa sáyé, ó ní ká wá ṣayé. Ọlọ́run tó sì ní ayé, òun ló ní ká wá ṣẹ̀mí nú ẹ̀, òun ló mọ báwo láti lò ó. Ìgbétọ́ Ọlọ́run jùlẹ̀ máa wá lo tira wa, ìgbémọ̀ tọlọ́run tó kó sínú alukurani tó fi rán ànábì sí wa àti màdísì ànábì àti mọ̀ tó ní ìbátan mọ́tò fi Ọlọ́run tá a gbé jùlẹ̀, tá a wá ń fi ìmọ̀ ara wa lólé ayé náà ni ò jẹ́ káyé ó tòde ní eléni. Ṣé wọn náà lè kọ́lé kó o fi àyè yàrá sí yàrá, kó o fi àyè salon tí ń ṣe pálọ̀ kó o fi ṣe salon, kó o fi àyè oúnjẹ sí oúnjẹ, kó o fi àyè tọ́lẹ̀tì sí tọ́lẹ̀tì, kẹ́nìkan wá gbalé lọ́dọ̀ ẹ kó jẹ́ mẹ́háyà, kó wá níbi tó o fi ṣe salon yìí kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀, ó yẹ kí wọ́n tún kọ́ kó mọ jẹ́ yàrá ibùsùn ni. Ibi tó jẹ́ ibùsùn ó wá ní rárá tọ́lẹ̀tì ló yẹ kí wọ́n yọ síbẹ̀. Ṣé wà á tiẹ̀ ó rẹ̀?
Ulul ilmi qa'iman bil qisti la ilaha illa huwa al-azizul hakim.
Ìmọ̀ ṣẹ̀ríà Ọlọ́run ọba tá a bá bójútó, tá a dáàbò bò, tá a fún lẹ́tọ̀ọ́ tó yẹ kí a fún, ìmọ̀ yẹn náà ni ó máa jẹ́ ìdáàbòbò fún wa náà fi ń pé al-ilmu iza sọnù sọnahum, al-ilmu iza sọnù sọnahum.
Al-ilmu idha sanu sanahum.
Bí a bá bójú tó ìmọ̀ tọ́lọ́hun ọba
Al-ilmu idha
àti ìmọ̀ ànábì wa Muhammad, òun náà ló fi mú ànábì wa Muhammad fi sọ pé man arada Allahu bihi khayran
yufaqihu fid-din.
Kò wá sí bí ó ṣe ní àgbọ́yé ọ̀rọ̀ ẹ̀sìn àfi kó jẹ́ pé ìmọ̀ ṣẹ̀ríà tó jẹ́ tọ́lọ́hun ọba, tó jẹ́ ìmọ̀ tí ń á jogún ẹ̀ láti bí Alukùránì, tó jẹ́ ìmọ̀ tá a jogún láti bí àdìsí ànábì wa Muhammad. Èèyàn ò ní jókòó, èèyàn ò ní jókòó kó lóun ka Alukurani lákàtúnkà tó ṣe pé ibẹ̀ náà ni òfin ayé, òfin tọ̀run, gbogbo òfin ibẹ̀ náà ló wà. Kéèyàn jókòó kó máa kà á, kò ní jẹ́ pé àǹfààní pé ń kà á ń gé ní mímọ̀ nìkan ni yóò máa gé ní, yóò máa gé ní ìmọ́lẹ̀ Ọlọ́run. Tí ò sí ìmọ̀ kan téèyàn lè jókòó tì bẹ́ẹ̀ téèyàn ó máa wá sọ yí pé òun ń gé ní ìmọ́lẹ̀ kún ìmọ́lẹ̀, ọkàn ń ṣípayá, ìṣòro ń túká, ọ̀nà ńlá fún yàn. Ìmọ̀ ayé wo ló fẹ́ jókòó tì bẹ́ẹ̀? Béèyàn bá bójú tó ìmọ̀ ṣẹ̀rẹ̀ ìzá sọ̀nùhù sọ̀nà táwa àfa àtọ́lọ́hún gbé ìmọ̀ ilé lọ́wọ́ àlẹ́ wọn la mọ́ ù warasatul anbiya'i. Àwọn ànábì Ọlọ́run bá wọ́n ti lọ, kò sì ní sí ànábì mọ́lẹ́yìn ànábì wa Muhammad. Àwọn àlẹ́ wọn là mọ́ ù ló kù, àwọn àlẹ́ wọn là mọ́ ù tá a wí, wọ́n sì jogún kankan lọ́dọ̀ àwọn ànábì. Ìmọ̀ yìí náà ni wọ́n jogún. Báwo ni ó ṣe wá jogún tó ṣe pé èèyàn tíyẹn bá bójú tó kò ṣe wá ní bójú tó èèyàn? Ìzá sọnù sọnà hùn, ìzá sọnù sọnà hùn.
Al-ilmu idha sanu sanahum, al-ilmu idha sanu sanahum.
Ìmọ̀ nípa òfin Ọlọ́run ọba, Ọlọ́run ní ká ṣe, Ọlọ́run ní a má ṣe, nípa tọ́lọ́run ọba pàṣẹ, nípa tọ́lọ́run ọba ṣe lófin, tọ́lọ́run ní ẹ má ṣe eléyìí, kẹ́ ṣe eléyìí. Àwọn ìmọ̀ tó gbé ogbó kínní ìdání tá a bá bójú tó, ta ṣàkólé kan rẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ, gbogbo ìṣòro tá à ń pariwo nulẹ̀ ayé yìí. Béèyàn ò bá wá níkápá lórí ìlú, ò níkápá lórí ìjànmọ́, só wàá tún ní níkápá lórí inú ilé ara ẹ̀ fúnra ara ẹ̀ tọ́lọ́run sọ pé kó àǹfùsàkùn.
Wa ahlikum naran.
Kó àǹfùsàkùn, ọ̀rọ̀ ara rẹ̀, ọ̀rọ̀ ẹbí rẹ̀, kó àǹfùsàkùn, ẹ ṣọ́ra yín, ẹ bójútó ra yín, ẹ ṣọ́ra yín, wa ahlikum naran, àtẹ̀bí yín. Béèyàn ò bá wá lè níkápá lórí ibi kankan, ṣé kò ní fi ìmọ̀ yẹn ṣọ́ inú ilé ẹ̀? Bó bá fi ìmọ̀ yẹn, tó bá bójútó ìmọ̀ yẹn, ìmọ̀ yẹn ó dáàbò bò. Wọ́n ní atakóró wọnú àdó, kò lè mọ́mọ́ inú ẹ̀wọ́ bọ̀ tí yẹn bá ń ṣe kùrìsí ẹyọ kan, bọ́lá wọn bá dáhùn kùrìsí ẹyọ kan fún yàn, yóò gbà lórí èèyàn, yóò gbà lórí ìyàwó èèyàn, Yóò gbà lórí ọkọ èèyàn, yóò gbà lórí àwọn ọmọ èèyàn, yóò tún gbà lórí àwọn ọmọ kéwú èèyàn, yóò tún gbà lórí àwọn ọmọ ẹṣẹ́ èèyàn. Kódà bọ́mọ rẹ bá ń bẹ lájò, kùrìsíyù yẹn yóò máa ṣiṣẹ́ lórí ọmọ tí ń tún bẹ lájò tí ò sí nítòsí. Alẹ́ ìlìmù.
إذا صانوه صانه العلم إذا صانوه صانه.
Fáwa náà ní ìmọ̀ra bàná lọ́hùn.
Àmín.
Fáwa náà ní ìmọ̀ra bàná lọ́hùn.
Àmín.
Fáwa náà ní ìmọ̀ra bàná lọ́hùn.
Ọlọ́run. Àmín.
Fáwa náà ní ìmọ̀ra bàná lọ́hùn.
Àmín.
Bó ti fún ànábì rẹ ní mímọ́ tó pọ̀.
Àmín.
Bó ti fún àwọn ànábì rẹ ní mímọ́ tó pọ̀. Fáwa náà ní ìmọ̀ra bàná.
Àmín. Fáwa náà ní mọ̀ra bàná lọ́hùn. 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 Bó ti fáwọn ànábì rẹ ní mímọ́ tó pọ̀.
Ọlọ́run.
Bó ti fáwọn ànábì rẹ ní mímọ́ tó pọ̀. Fáwa náà ní mọ̀ra bàná lọ́hùn.
Subhana rabbika
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Fáwa náà ní ìmọ̀ra bàná lọ́hùn.
Àmín.
Fáwa náà ní ìmọ̀ra bàná lọ́hùn.
Àmín Ọlọ́run.
Fáwa náà ní ìmọ̀ra bàná lọ́hùn.
Àmín.
Fáwa náà ní ìmọ̀ra bàná lọ́hùn.
Àmín.
Bó ti fáwọn ànábì rẹ ní mímọ́ tó pọ̀.
Allah.
Bó ti fáwọn ànábì rẹ ní mímọ́ tó pọ̀.
Àmín.
Fáwa náà ní ìmọ̀ra bàná lọ́hùn.
Àmín. Fáwa náà ní mọ̀rọ̀ bàná lọ́hùn. Fáwa náà ní mọ̀rọ̀ bàná.
Ìmọ̀ tí ó lálùbáríkà nú.
Fáwa náà ní mọ̀rọ̀ bàná lọ́hùn.
Ìmọ̀ tí ó wúlò fún wa.
Fáwa náà ní bàná Bó ti fáwọn ànábì rẹ̀ ní mímọ́ tó pọ̀.
Tí ó wúlò fún Islam. Tí ó wúlò fáwọn Mùsùlùmí. Tí ó wúlò fún gbogbo ayé.
Bó ti fáwọn ànábì rẹ̀ ní mímọ́ tó pọ̀. Fáwa náà ní mọ̀rọ̀ bàná.
Ọlọ́run ló sọ fún Ànábì wa Muhammad ńgbà tó ń pìtàn ànábì wa Ádámọ̀ fún.
Sallallahu alaihi wasallam. Alayhi salatu wassalam.
Ó ní wa allama Ádámà al-asma'a kullaha.
Wa 'allama Adama al-asma'a kullaha.
Òun ló fi ìmọ̀. Òun ló fi gbogbo tí ń jẹ́ ìmọ̀ lòun fi mọ ànábì Ádámọ̀.
Thumma aradahum 'ala al-malaika.
Ọlọ́run tó fi mọ ànábì Ádámọ̀ ń jọ̀hún àná, Ọlọ́run náà ní Ọlọ́run tí ń bẹ lánàá náà ní ń bẹ lẹ́ni ní ó tún máa bẹ lọ́la tí ó máa bẹ lọ láéláéláé. Ìmọ̀ ọ̀hún kò tán lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run fáà náà ní màá lálùbáríkà o.
Thumma aradahum 'ala al-malaika.
Wa allama Ádámà al-asma mo fẹ́ dúró.
Wa 'allama.
Kọ́lọ́run kó wọlé ànábì Ádámọ̀
Alayhi salatu wassalam.
Àtàwọn tá à ń ṣe prógámù ní àtàwọn ọmọ ìyá wa ní látòrí àdòktóró Abdulrahim Ṣètùsánni, àdòktóró Abdulwasin Idris Akànní, iṣẹ́ mímọ́ ní gbogbo wa gbé dání, ìmọ̀ náà ní gbogbo ayé mọ̀ wá mọ̀.
Adama
Ọlọ́run má jẹ́ ó yá kọ́ wá sọ nípa pé ǹjẹ́ àní lọ wá mi ṣe báyìí o. Ọlọ́run, ìmọ̀ yìí náà ni ó fi là wá.
Àmín.
Ìmọ̀ yìí náà ni ó fi sọ wá dológo.
Àmín.
Ìmọ̀ yìí náà ni ó fi sọ wá dẹ̀ ní ayé ó máa tọ́ka rí sí nínú ayé níyìn léní títí lọ láéláéláé. Ọlọ́run ọba ní màá lálùbáríkà tó jẹ́ ìmọ̀ Alukur'an, èyí tá a wa máa pàrọwà fún gbogbo ẹ̀yin olólùgbọ́ wa.
Àmín. Àmín.
A ní kí ọmọ máa kọ́ ẹ̀kọ́ ayé, kó máa kọ́ mímọ̀ ayé, àmọ́ ẹ má yọ ìmọ̀ tọlọ́hun lẹ́ǹbẹ̀ o, tí ń ṣe ìmọ̀ Alukur'ani. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ni wọ́n torí ìmọ̀ ayé rán ọmọ lọ ìlú òyìnbó, wọ́n ń payín kékeré nínú o.
Allah.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ni wọ́n torí ìmọ̀ ayé rán ọmọ lọ yunifásitì lórílẹ̀‐èdè, wọ́n ń pa yín kékeré ní ni o.
Allah.
Tí wọ́n fi ẹ̀kọ́ tọlọ́hun, tí wọ́n fi kún fún wọn, wọ́n fi ìmọ̀ tí Ọlọ́hun fi kún mọ́ tayé. Ó di pé ẹni tó lọ́mọ nílùú òyìnbó, bẹ́ẹ̀ lóyìn bá dorí kodò báyìí, tí yóò bá gbójú sókè báyìí, tí ń bá ń sọ̀rọ̀ ọmọ ẹ̀, omi ẹkún ní ó jáde ní ojú ẹ̀.
Allah.
Ẹlòmíín náà tó wà lọ́hùn, àwọn ọmọ ti dìdàkudà mọ́ wọn lọ́wọ́.
Allah.
Wọ́n ní tọmọ bá ti tó bí ọmọ ọdún mélòó kan, ẹ̀ tètè máa mú wọn wálé, kán wá kẹ́kọ̀ọ́ tọlọ́hun, kán wá kẹ́kọ̀ọ́ ìbílẹ̀ tiwa, orílẹ̀-èdè tiwa, àṣà tiwọn. Kò jẹ́ nǹkan kan lọ́mọ, kò jẹ́ nǹkan kan kí ọmọ sọ fún òbí lọ́hùn pa pé màá pọlọ́pàá fún yín o.
Allahu Akbar.
Ṣé àwọn pé tọmọ kan bá fi lè wí lọ́dọ̀ tiwa, ẹ̀kọ́ kan náà ló kọ́, ìmọ̀ kan ló kọ́, débi kí wọ́n sọ pé èèyàn lè fi ọlọ́pàá mú òbí. Ìmọ̀ kan lọmọ kọ́ tí tó fún lọ́làjú dé pé yóò máa sọ pé my daddy don't be silly.
Yes.
My daddy don't be stupid.
Yes.
My daddy don't be nothing. Eh? Ṣé ọmọ tó kẹ́kọ̀ọ́ tọlọ́hun, tó kẹ́kọ̀ọ́ ti àwọn bàbá wa nílé ń bí, ó lè máa perú èdè yẹn fún bàbá tó bí àtìyá tó bí?
Allah.
Ẹ̀kọ́ alukurani ó dọwọ́ gbogbo wa ká fi kọ́ ọmọ ẹ̀kọ́ ẹ̀sìn. Ẹ sì wọlé kéwú tẹ́ ẹ bá mú ọmọ lọ. Ẹ má wo ohun táwọn àáfàá kan ń yà lóde ìsín o. Ìpè ìmọ̀ wo ni wọ́n ń wí? Ṣé báwọn àáfàá náà ni wọ́n ń ka orí èèyàn mọ́ wọn lọ́wọ́, ni wọ́n ń ka owó èèyàn mọ́ wọn lọ́wọ́, ni wọ́n ń jẹrin èèyàn? Rárá o. Ẹ wo orúlé kéwú, irú àáfàá tẹ́ ẹ fọmọ yín fún, torí pé alukuraani ńgbà tí àáfàá ó ní túbá liman hafizal kitaba bi sadrihi.
Ala tuba liman hafizal kitaba bi sadrihi.
A kú oríire, oríire fún ọmọ ẹni tí ẹni yìí ohun ó jẹ́ tó wá tiẹ̀ hàn kankan nínú Kùránì tó há sínú gbáyà ẹ̀.
Fabada wadi'an kannujumi ta'alluqa.
Tó wá di pé nítorí alukuraani, òun náà wá di pé tó bá ti ń bọ̀, ẹgbẹ́ bàbá rẹ̀, ẹgbẹ́ bàbá bàbá rẹ̀, ẹgbẹ́ ìyá rẹ̀, ẹgbẹ́ ìyá rẹ̀, ẹgbẹ́ ìyá ìyá rẹ̀, wọ́n máa lànà fún.
Allah.
Bí wọ́n bá ti wọ́n jókòó, wọ́n ó dìde. Àwọn tó sì jókòó, àwọn tí wọ́n dìde yìí, ọmọ ọmọ wọn ìṣẹ́gbẹ́ ẹni tí ń bọ̀. Nítorí kí ni? Nítorí pé ó kẹ́kọ̀ọ́ ìmọ̀ Àlùkùránì, ó kẹ́kọ̀ọ́ ìmọ̀ Ọlọ́run, ó kẹ́kọ̀ọ́ ìmọ̀ ṣẹ̀ríà. Tóun náà bá wá gba ẹ̀, òun náà sì gbọ́dọ̀ gba ẹ̀tàn jẹ́, ó gbọ́dọ̀ mọ̀ pé Ọlọ́run ni wọ́n dìde fún lára òun, kì í ṣòun o.
Allah.
Ìmọ̀ ṣẹ̀ríyà tí bí ìmọ́lẹ̀ sí ìyàn lára ni wọ́n dìde fún lára tòun, kì í ṣòun o.
Allah.
Fábàdá wàdíàn kánujúmi tá àlùkò.
Ta'alluqa.
Ó wá di pé wá ń gba yìí, òun ló ń bàbá Sheikh Adam Abdallah Ilori.
Rahimahullahu ta'ala.
Wọ́n pe gbogbo àwọn lọ́balọ́ba nílùú Ìlọrin, wọ́n pe àwọn olóyè lóyè wọ́n nílùú Ìlọrin. Wọ́n ń fi útúbà àwọn lọ́dún náà, wọ́n fi ń bá àwọn àfa, àwọn ilé onímọ̀, àwọn àgbààgbà, wọ́n ní ittaqullaha allazi a'azzakum bil Islam.
Allahu akbar.
Wa a'izul Islam wa la tuzillul Islam bi shakhsiyatikum.
Allahu akbar.
Wọ́n ní ẹ bẹ̀rù Ọlọ́run báwo, allazi a'azzakum bil Islam, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ilé onímọ̀ nílùú Ìlọrin, bí wàá ṣe wàá dámọ̀, wọ́n ń sọ, wọ́n ní ẹ bẹ̀rù Ọlọ́run tó fi Islam gbogbo fi gbé iyì, fi gbàpọ́nlé fún yín, wala tuzillul Islam bí shakhsiyatikum. Ẹ má fi ìjẹ́ èèyàn tẹ́yìn jẹ́ bẹ́ẹ̀ ti rí kẹ́ wá fi yẹpẹrẹ Islam o. Ẹ mọ̀ pé tí ò bá sí Islam kò sẹ́yìn mọ́ o. Islam lẹ fi ń jẹ́ nǹkan o. Wàbàdà wàdí
Kannujumi ta'alluqa fabada wadi'an kannujumi ta'alluqa.
Àṣewọ̀ Ìsá Al-Misrawi ó ní ma ra'aytu taliyan, mi rẹ̀ nìkan tí ó máa ka Al-Qur'ani illa raqqa tab'uhu.
Allah.
Ìwọ ọmọlúàbí ẹ̀ yóò fara rọ, kò ní jó ní jàgídíjàgan.
Allahu akbar.
Wa man hafizahu, ẹni tí ó bá há Al-Qur'ani sínú ọkàn, rafa Allahu qadrahu, Ọlọ́run ó gbé ipò ẹ̀ ga.
Allah.
Wa man amila bihi sọlù haluhu, ẹni tó bá fi Kùránì ṣiṣẹ́ ṣe, ìwà rẹ̀, ìṣesí rẹ̀, ìbálò rẹ̀ yóò lálàáfíà, yóò bá mu. Wa ma talahu mahzunun, ẹnìkan ò ní wà lóníbànújẹ́ pé inú ẹ̀ ń bàjẹ́ kó wá lọ jókòó ti Kùránì kó máa lóun ṣe tìláwà Al-Kùránì, illa nsharaha sadruhu, ọkẹ́ ó túká, Ọlọ́run fi túká ọkàn yóò fi sí. Wa man ta'allaqa bihi káfa hamma, ẹni tó bá di Al-Kùránì mú ẹ Àfa Busiri ó ní fali mustamsikuna bihi mustamsikuna bihablillahi fa'tasimi.
Mustamsikuna bihablillahi fa'tasimi mawlaya salli wa sallim daiman abada ala habibika khairil khalqi.
Wọ́n ní tó bá di alukurani mú, mustamsikuna bihablillahi fa'tasimi, ó ti di okùn Ọlọ́run mú o, okùn Ọlọ́run tí kìí já, kó dì í mú dáadáa. Iza dakhala alukuranu qalba. Ṣe mọ̀ pé nínú àwọn ètò wa tá a ti ṣe kọjá, a sọ̀rọ̀ ọkàn ipe n tí ń fa ẹ̀ṣẹ̀ kọ́kàn òdúdú ni, n tí ń fa fasádùn àhàlágì kíwà ó burú kọ́kàn òdí pẹ̀ta ni. Wà má dakhala alukur'an, iza dakhala alukur'an qalban, tí kur'an bá fi wọnú ọkàn kan, kharajati dunya min zalikal qalb.
Allahu akbar.
Ìfẹ́ ayé tí tó ba gbogbo nǹkan jẹ́ lẹ́ni, mo fẹ́ ṣayé, mo fẹ́ ṣayé, mo fẹ́ ṣe dúníyàn, mo fẹ́ ṣayé, mo fẹ́ tó ba gbogbo nǹkan jẹ́ lẹ́ni, kharajati dunya minal qalbi, ayé ó sàjáde ń bẹ̀. Wàházàtì bí sàádà, yóò di pé ọkàn yẹn, ẹ̀mí yẹn yóò kéré ayé, yóò kéré ọ̀run. Ẹ́ wàbàdà wàdìyàn.
Kanujumi ta'alluqa fabada wadi'an kanujumi ta'alluqa. Allahu akbar ya laha min ni'mati.
Nísìn kò sí tán torí ẹ̀ pé àwa bàbá wa Sheikh Adam gba ayé wọn, wọ́n ṣe útúbà ńjọ, wọ́n ṣe útúbà ńlọ nígbà ayé ni wọn, Ọlọ́run kó bá bùnkẹ́ wọn lálùkìyàmọ̀. Wọ́n ní ṣé kò tó fáwọn ń fàárí ni Ọlọ́run ṣe àwọn ọmọ wọn wà wájú, báwọn bá ṣe Allahu akibaru, ìgbà táwọn bá ṣe Allahu akibaru ní gbogbo jàmọ́ ó tó ṣe Allahu akibaru, táwọn bá rùkú pé Allahu akibaru ní gbogbo jàmọ́ ó tó rùkú, báwọn bá tún dé padà ọgbọ́n jàmọ́ ó tún dé padà, báwọn bá sùjádà jàmọ́ ó tó sùjádà, wọ́n ní síyàn náà tó yìí fáwọn ni.
Allahu akibaru.
Ṣé ìmọ̀ tó gbé ìmọ̀ tó gbé èèyàn dérú àyè yẹn, ṣé kò tó ń fàárí fún yẹn náà ni tá a fà ó tún máa wá garùn lọ fẹ́ kiri ẹ̀ bo lówó bo lóṣèlú baláyé.
Allahu
Allahu akibaru, Ọlọ́run tóbi.
Ya laha min ni'mati.
Tó bá ṣe pé ìmọ̀ iná ni rọ̀dí tó bímọ kọsàmọ́ làwòlé wàfà wàdìtò àmórí ìlà àlìkì, èyí tọ́lọ́hún ò báyìí tí ì ṣe fún èèyàn táwọn èèyàn kan ń wò pé ẹ ó yẹ kéèyàn ti ní ọlá báyìí, ó yẹ kéèyàn ti ní ipò báyìí, ó yẹ kéèyàn ti lógo báyìí, ó yẹ ọ̀hún rọ̀dí tó bímọ kọsàmọ́ làwòlé kí n jókòó ti mímọ̀ pé à ń kọ́ mọ́ ń kéwú, ó tó mi, mo sì yọ́nú sí rọ̀dí tù bímọ kọ́sà èyí tọ́lọ́hún pín fún mi ó tó fáwa tá a jókòó tì ká sì jẹ́ ó tó wa. Wàfá wádìí tó amúrí ilá kálíkì, èyí tó kù tọ́lọ́hun ò tí ì ṣe tẹ́yìn kan wò pé nínú ọlá, nínú iyì, nínú ògo, ó yẹ kéèyàn ti wà nípò, ó yẹ kó nímọ̀ ti wà ń bẹ̀, ó yẹ kí ẹni tó yẹ pé òun kọ́ mọ́ ń ké kóun náà ti wà ń kó bẹ́ẹ̀. Wàfá wádìí tó amúrí
ilá kálíkì wàfá wádìí tó amúrí ilá
kàmá asanláwù fíìmọ̀ mọ́dọ̀ bọ́lọ̀ ti ṣe dáadáa fáwọn ẹni àná tí wọ́n ti lọ. Kazalika
yóò sínú fi máa
Ọlọ́run ò gbàgbé àwa náà, yóò ṣe tiwa náà. Gbogbo nǹkan kullu shay'in bi qadarin, gbogbo nǹkan pẹ̀lú òun ẹ̀ ní lọ́dọ̀ Ọlọ́run.
Allahu akbar.
Ya laha min ni'mati.
Ya laha min ni'mati.
Ṣé kò tó báyìí kí náà máa dúpẹ́ náà wà mọ́ bí ni'mati rabbika fa hadith. Fẹ́mi náà ti ẹ̀ jókòó, ẹ̀ ń gbọ́ mi, ẹ̀ ń wò mí, tán bá sọ pé prógámù báyìí a fẹ́ gbọ́ àfa báyìí, ya laha min ni'mati, ṣé mọ̀ yẹn náà tó ìsásọ núhù tá a bá dáàbò bo mímọ̀ yẹn tá a pọ́n lé tá a yẹ sí sọ núhù yóò sọ àwọn àfa náà yóò dáàbò bo wá.
Ya laha min ni'mati lamma yuqalu qra faratil wartaqa.
Tán bá ń sọ fún àfa pé àdúrà jókòó yìí lẹ́yìn tá a ti gbọ́ tán, kùránì sí jókòó lókù, ó yẹ ká kùránì fún wa tó wá kà tán. Allahumma ij'alna mimman yaqra'u al-Qur'ana fayarqa.
Àmín.
Wala taj'alna mimman yaqra'u fayashqa.
Àmín.
Ọlọ́run ṣe wá nú ẹni tí ó máa ka al-Qur'ani fayarqa, tí ó sì mọ tí ó mọ ti bẹ̀rí ipò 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 táyé àti ipò tọ̀run. Wala taj'alna mimman yaqra'u fayashqa.
Àmín.
Sayyidina Umar nígbà ayé ẹ̀
radiyallahu ta'ala anhu.
Bàbá kan mú ọmọ ẹ̀ ó kìlọ̀ báyìí ní wọ́n máa láìgbọràn yìí waladun aaki. Sayyidina Umar ní Amirul Mu'minin. Ó wá mú dé iwájú Sayyidina Umar.
Qala ya Amiral Mu'minin.
Ya Amiral Mu'minin waladi haza ibni haza ya'ukuni. Ọmọ yìí kò kí ọmọ ni, Pàpàǹlágé ọmọ ni gbogbo ìgbà ní fi ń ṣẹ̀mí.
Allahu akbar.
Gbogbo ìgbà kì í gbọ́rọ̀ sí mi lẹ́nu.
Allah.
Fakọ́lá Umar, Umar wa sọ pé lèlè ibni, pé ìwọ ọmọ, amma takhafullah fi òkú walidika, ó sì bẹ̀rù Ọlọ́run níbi iṣẹ́ bàbá rẹ̀ tó ń ṣe bàbá rẹ̀, ó sì páyọ̀ Ọlọ́run, kó bẹ̀rù Ọlọ́run.
Amma fi
Fa inna min haqqil walidi kadha wa kadha. Ó mọ̀ pé bàbá ní ìwọ̀ lórí ọmọ ni tó ṣe pé ìwọ̀ yẹn báyìí báyìí báyìí, gbogbo ohun tó ń ṣe yìí kò pé ìwọ̀ yẹn fún bàbá rẹ̀, Ọlọ́run ó sì bí ọ́.
Allahu akbar. Allah.
Lọ́mọ bá wò gẹ́gẹ́ bíi pé ẹ̀sìn Islam kì í ṣe ẹ̀sìn kó bu ẹ̀tọ́ ẹnìkan mọ́lẹ̀, kó mọ́ fún ẹni tó lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀ kó sọ̀rọ̀. Ọmọ wa sọ pé ya Amir al-Muminin, ìwọ aláṣẹ mùmìnì, amma lil ibni ala walidihi haqqun, ṣé ọmọ náà ò ní ìwọ̀ kan lọ́rùn bàbá tí bàbá padà pé fún, tó yẹ kí bàbá ó pé fún ọmọ ni?
Allah.
Sẹ́yìn Umar wa wí pé ah, ìbéèrè ńlá ni, sa'alta ana azimi.
Innahu la yasiruna ala ma yassarahu Allahu alayhi.
Kò sí àwọn èyí sì ṣẹni tí ó mọ ọ̀rọ̀ ọ̀rọ̀ ń bẹ̀rẹ̀. Ó ní kọ́lá náà, ó ní bẹ́ẹ̀ ni bàbá náà ní, ọmọ náà ní ìwọ̀ lọ́rùn bàbá rẹ̀ tí bàbá rẹ̀ gbọ́dọ̀ ṣe fún. Lẹ́ẹ̀kan náà ni Umar bá fi lé pé hakuhu alayhi, ìwọ bàbá lórí ọmọ, an yastanjiba umma, kó fẹ́ ìyá ẹ̀ dáadáa ní ṣùlọ́kà.
Yuhsina isma.
Ìwọ tí o fẹ́ fẹ́yàwó, tí wọn náà mọ bó ti fẹ́ ìyá ọmọ rẹ.
Allahu akbar.
Ìwọ tó tún sáré lẹ́yìn mí náà nísìn, ṣọmọ eré tó ń sá ọmọ tó ẹ tó bá ń gbọ́ yóò lẹ́yìn o, yóò lẹ́yìn o.
Allah.
Tá lọ bá lọ àbọ̀ ń bọ̀ o.
Allahu
An yastanjiba umma, kó fẹ́ yẹ dáadáa, wà á ń yọ sínú asma, kó sì sọ orúkọ ẹ̀ dáadáa. Ẹ̀yin tó ṣe pé ìmọ̀ òde ní ìmọ̀ tẹkinọ́lọ́jì, ẹ bá fẹ́ sọ orúkọ ọmọ, ẹ wàá lọ orí Google, ẹ wàá lọ orí íńtánẹ́ẹ̀tì, wọ́n máa wá orúkọ tó bá ti sáǹdì lẹ́nu, ẹ tó kàn bá ti sáǹdì lẹ́nu tí ìtumọ̀ rẹ̀ wọ́n inna lil asma'i fil musammayati asar. Orúkọ tẹ́ ẹ bá sì sọ ọmọ yóò lápa lára ẹ. Nílọ bá àwọn àfọ́ onímọ̀ ṣẹ̀ríà, ìmọ̀ tọlọ́hun, kẹ́ gbé orúkọ yẹn síwájú wọn wípé orúkọ tí mo rí tó wù mí rè tí mo fẹ́ sọ ọmọ mi, kí lẹ rí sí i? Káàfáà wá fi ìmọ̀ tọlọ́hun tànábì kó fi báyìí wo orúkọ yẹn pé khairul asma'i ma'ubida wa humid.
Allah.
Ipe ètò dájú ní orúkọ abudu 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 kasa abudu kasa, òun nísìn ètò tá à ń ṣe nísìn, àwọn tí wọ́n di ètò èmú tí wọ́n gba ńgbà wọn fẹ́ sọ tàbí ṣàánú àní Abdulrahim, Dr. Abdulrahim, Dr. Abdulwasin, èmi náà tẹ́ ń gbọ́ mi, Abdulbasit. Tí ẹ rí pé ká kí àwọn bàbá wa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pé khairul asma'i ma'ubida, èyí tó fi ń dájú ní orúkọ lèyí tẹ́ ẹ bá gbọ́ sọ pé abudu tán wá fi tì sára orúkọ Ọlọ́run, wàhùnmídà, àbí ká sọ pé Muhammadu kìíní kan, Muhammadu kìíní kan, Muhammadu kìíní kan, khairul asma'i. Ẹ wàá lọ mú orúkọ lórí íńtánẹ́ẹ̀tì, ìmọ̀ kan tó gbé ń lọ bẹ̀, ìmọ̀ àṣetánì ni. Íńtánẹ́ẹ̀tì ṣe tó gbọdọ̀ máa ṣẹ̀ṣà orúkọ fún yàn. Ẹ kàn wá orúkọ ṣe sáǹdì létí, ìtumọ̀ kí ìtumọ̀ ní orúkọ òbí sára ọmọ ń gbà míì, orúkọ yóò máa wá lápá lára ọmọ, kò ní ṣe yí padà mọ́. Àmọ́ Ìsìlámù fàyè gbà wá nínú ìmọ̀ Ìsìlámù nìyẹn o.
Allahu akbar.
Nínú ìmọ̀ tí Ìsìlámù yà pé tó bá dàgbà tó orúkọ tí àwọn òbí ẹ sọ ẹ kò tẹ́ ẹ lọ́rùn, tún sún ara rẹ ṣe, kó tún ẹran pa, kó tún ara ẹ sọ lórúkọ míì, kó kàn lọ ní newspaper ni pé èmi tí mò ń jẹ́ báyìí ńgbà báyìí mi ń jẹ́ bẹ́ẹ̀ mọ́, kó sì ṣe affidavit níṣó.
Allahu akbar. وتمثل القرآن في أخلاقه.
Ńgbà tí Umar wá sọ pé an yuhsina isma, kó sọ orúkọ ẹ̀ dáadáa, wa yu'allimuhu al-kitaba, kó fi ìmọ̀ tọ́lọ́hun tí ń ṣe alukur'an kó fi kọ́.
yuhsina isma.
Ìmọ̀ téèyàn kọ́ nìyẹn tí ń ṣe pé àlẹ́ ilimu ìzá sọ̀nùhù sọ̀nà.
Sọ́nàhùn.
Wa yu'allimuhu al-kitaba, kó fi ìmọ̀ tí alukur'an, ìmọ̀ tọ́lọ́hun tànábí wa Muhammad, kó fi mọ̀ ọ́.
Sallallahu alayhi wa sallam.
Ọmọ bá ní fakọ́lá libnu, ọmọ bá ní wọ́láhì fọwọ́láhì. Ẹnìkan tó bá fẹ́ purọ́, wọ́n bá sọ pé wọ́láhì, olófẹ́ purọ́ nù ó, olófẹ́ purọ́. Àmọ́ àwọn eléyìí wọ́n yìí fi wàláhì purọ́, wọ́n yìí fi wàláhì búra lórí irọ́. Ó ní wọ́láhì, ó ní mo fọlọ́n búra, mọ́sítẹ́njẹba ummi, kò fẹ́ yà mí dáadáa oníṣòlọ́kà o. Wa ma hiya illa amatun ishtaraha bí arba'ati mi'ati dirhamin, owó tó fi rà ló dárúkọ wọn, 400 dirham lówó tí wọ́n gbà náà.
Allahu akbar.
Wọ́n ní ọmọdé ò bá tán Abárọ̀bá kò sójú, àmọ́ wọ́n ti pàtàn fún ìyẹ́ ẹ̀ ti sọ fún.
Abárọ̀bá.
Wàlà ahsana ismi, kò sì sọ́rúkọ mi dáadáa o.
Orúkọ tó sọ mí, balisamani jọ́lá, ó ní júnlá ló sọ mí. Wọ́n ní túmọ̀ júnlá ni pé ó kẹsàn-án tó bá ṣe, ó bẹ̀rù rẹ níbòde.
Olè ò ní gbé.
Ó bẹ̀rù rẹ níbòde.
Olè ò ní gbé.
Wàlá alámọ̀ni ayatan wáhídà, kò fi mímọ̀ àyà ẹyọ kan báyìí kọ́ mi. Ìwọ náà tó ń gbọ́ mi, ìmọ̀ wo ló fi ń kọ́ mọ̀ rẹ? Ṣó fi mọ́ tọ́ ló ń kọ́, ó fi mọ́ tànàbì kọ́? A ti sọ níbẹ̀rẹ̀ tó wá ní àkọ́ ipe kẹ́ ní kọ́mọ ó kọ́mọ tayé tí ó fi jẹ, tí ó fi ní ọ̀nà jíjẹ, ọ̀nà mímu, ọ̀nà fífẹ́, ọ̀nà lílò, ọ̀nà wíwá, ọ̀nà tí ó fi bọ́yàwó, tí ó fi bọ́ ọmọ, tóun náà ó fi bẹ́gbẹ́ mu. Ìsìláàmù kọ̀, torí pé gbogbo nǹkan ní Ìsìláàmù ṣe níwọ̀ntún wọ̀n sí ló fi ní wọ̀bùtẹ́gì fíìmọ̀ àtàkàláwù dára lẹ̀ áhírà.
Wala tansa nasibaka mina dunya.
Tábà ní kẹ́ wá mímọ̀, kẹ́ wá mímọ̀ ṣẹ̀ríà, kẹ́ wá mímọ̀ tọlọ́hun, à ní kẹ́ fi táyé lẹ̀, à ní kẹ́ mọ̀ kọ́ mọ̀ táyé. Ìmọ̀ tọlọ́hun yẹn òun ni ìmọ̀ tó ṣe pé ìzá sọ́nùhù táwọn tí wọ́n di ìmọ̀ yẹn mú, tí wọ́n bá dì mú dáadáa, sọ́nà hù gbogbo ayé ta ló polúkúrú musu yìí, ayé ò lójútùú. Ayé ò lójútùú, gbogbo ẹ̀ ó rojú. Ńgbà tí Umaru gbọ́ bẹ́ẹ̀ tán, ó ní ìwọ bàbá, faltafata Umaru ilal abi, Umaru bá yíjú sí bàbá pé ìwọ bàbá, ó wá sọ pé tẹkúlù ibni akọni, òun sọ pé ọmọ mi ṣẹ̀ mí, ọmọ mi ṣẹ̀ mí, fàkọ́dé akọ́kítàhù kọ́bùlà ayẹ ọkọ̀ọ̀kà kúmù àní. Àwọn ò ní fi àbòsí dájọ́.
Allahu akbar.
Wọn ò ní fi èrú dájọ́. Allahu akibaru.
Allahu akbaru ya la min ni'mati.
Ya laha min ni'mati. Ẹ̀kọ́ alukurani ìbá dá kíkàlùkù kì í bọnú ilé ara rẹ̀, kì í bọnú ọkàn ọmọ rẹ̀, kì í bọnú ẹbí rẹ̀, kárí ẹni tó ti ẹ̀kọ́ kọ alukurani, ẹ̀kọ́ tọlọ́hun nínú ẹbí, kẹfì yẹn náà ṣe sàká fọlọ́hun.
Lama yuqalu kra faratil wartaqa.
Wàtàmọ́sálá alukurani
fi akhlaqihi.
Ẹ̀kọ́ alukurani, ìmọ̀ alukurani, tàmọ́sálá fi akhlaqihi. Ọmọ yẹn wá di pa pé alukuranu yamshi. Èèyàn fojú wo báyìí pé ah kuranu, bí bàbá jókòó mọ́ṣáláṣí, bí èèyàn bá fẹ́ ẹ̀kọ́ tá à ń wí yìí, ẹ̀kọ́ alukurani, ó ní bọ́mọ bá wà ní kíláàsì, bó ti lè kó wà ní àdínà kíláàsì tó, tí n bá ń rí i pé kurani ló gbé lọ́wọ́ ní ń kà, tí mo wá ń wọ́ ọmọ tí mo fẹ́ ránṣẹ́ kí n lọ ṣiṣẹ́ yẹn fúnra ara mi, ó pè mí ju kí n pè pé yá lọ bá ṣiṣẹ́ báyìí lọ, torí pé iwájú Ọlọ́run ló wà, ní tó gbé dání yẹn ó jù mí lọ, ó ju gbogbo ayé lọ.
Ọ̀dàmọ́tàlá al-Qur'anu fi akhlaqihi.
Wọ́n fi àlìhì.
Fihi al-fuadu ta'allaqa.
Ibẹ̀ ní ọkàn rẹ̀ wà. Alukurani yẹn, kẹ́kọ̀ọ́ ọmọ lẹ́kọ̀ọ́ alukurani, kẹ́kọ̀ọ́ ọmọ ní ẹ̀kọ́ àdìsí ọ̀rọ̀ ànábì wa Muhammad, kó wá di pé ọkàn ọmọ ó ti rò pọ̀ mọ́ alukurani, ó ti rò pọ̀ mọ́ àdìsí, látìgbà tí ti ń kẹ́kọ̀ọ́ lé, látìgbà tí ti ń kẹ́kọ̀ọ́ mímọ́ tayé ló ti ń kẹ́kọ̀ọ́ mímọ́ tọlọ́run náà mọ́.
Wọ́tàláhù fi júní dùjà mutadabbira.
Wàtàláhù fi júní dùjà, ó wá láǹfààní. Bọ́ọ̀mù ò bá tiẹ̀ ní nǹkan míì, ọmọ tó lọ léèwé, tó lọ ka ẹ̀kọ́ léèwé, tó jáde yunifásitì, tí ò bá mọ nǹkan míì nínú ìmọ̀ tọlọ́run, tó ṣe pé òun náà lè jókòó fúnra ara ẹ̀ tí nǹkan bá polúkúrú musu fún, kó sì bẹ̀rẹ̀ sí ṣe tìláwà alukurani. Nínú ayé tá a wà yìí nísìn, ẹ̀dùn ọkàn tí ń pani ní ẹkún ọkàn, òun ni pé gbogbo onúlé àfa kò fẹ́ àwọn ọmọ tí bàbá wọn dá lé kéwúlẹ̀ ẹ̀ nírí wọn lé kéwú o, inú iléèwé làwọn ò máa lọ o. Àwọn ìyàwó àfa wọ́n gbà pé kọ́mọ àwọn kàwé ní ó jẹ́ kọ́mọ àwọn bẹ́gbẹ́ mu, wọ́n ní ka tí ọkọ wọn gbélẹ̀ ńlá wọn náà sì rí lára àáfàá tí wọ́n fi tọ́ wá fẹ́.
Allahu Akbar.
So wọn a jẹ́ pé ńgbà tó di pé àáfàá wọn bímọ fún àáfàá tí kéwù yẹn ò wá wùn, a jẹ́ pé kéwù yẹn kọ́ ni wọ́n fi tọ́ àáfàá wá fẹ́. A jẹ́ pé yòròyòrò ayé tí wọ́n rí tá àáfàá rí bi látara Al-Kùránì pé wàbàdà wàdí àkànújú tá àlùkò tá a fa yọ ságbo tí wọ́n bílà fún, tí wọ́n ń kíra fún, tí wọ́n ń dìde fún, ńlọbìnrin yẹn rí ló fi wá di pé òun náà òun ò fẹ́ àfa, torí tó bá yẹ pé kéwù yẹn lórí ni ó yẹ kó wú lórí kó fi ọmọ sídìí kéwù wò bímọ fáfá tán.
àkànújú Ọ̀tàláhù fi júní dùjà mutadabbira.
Ó wá di pé ọmọ òun ní kéwù, tó bá kéwù kí ló fẹ́ fi kéwù ṣe? Ìwọ ìyàwó àfa nínú ilé àfa, àdánwò tí ń ṣẹlẹ̀ nínú ilé àfa nísìnyí yẹn o. Nìṣó.
Wàdámù min bayna al-jufuni
Tààrà kìrọ̀kọ́. Ọmọ wa di pé tóun náà bá tiẹ̀ ń ka Alukurani fúnra rẹ̀, omi ẹkún lè máa jáde lójú ẹ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run lòún kà yìí. Hadhi sifatul
hafizina kitabahu.
Àwọn tó di tírà Ọlọ́run Ọba mú, tí wọ́n ní ẹ̀kọ́ láti bí ọ̀rọ̀ Ọlọ́run Ọba, tí wọ́n tí tọ́rọ̀ Ọlọ́run Ọba yé wọn.
Haqqan fakun bisifatihim mutakhalliqa.
Òun ló fi jẹ́ pé kí Ìmáàmù Ṣáfì sọ pé kullul ulumi, gbogbo ìmọ̀ pátápátá, siwal Qur'ani mashghalatun. Gbogbo tóun kò lè kọ́ tó bá ti jẹ́ kọ́ alukurani, kullul ulumi siwal Qur'ani mashghala. Kódà ẹgbẹ́ mashghala kó ẹgbẹ́ sí pé mushkilatun. Kullul ulumi siwal Qur'ani mashghalatun, wàhálà ni, kókó jẹjẹ ni ẹ̀kọ́ tọ́lọ́hun tànàbí wa Muhammad, illa al hadith, kẹ́kọ̀ọ́ ànábì wa Muhammad, wa ilmal fiqhi fi dini, illa al hadith wa ilmal fiqhi fi dini. Al ilmu ma kana fihi, ìmọ̀ ní tó ṣe pé tá a bá wí nísìn, kọ́ọ̀là á sọ bẹ́ẹ̀ pé hadasana, ànábì sọ pé
sallallahu alayhi wa sallam.
Ẹ́ á sọ pé kọ́ọ̀là rasulu sallallahu alayhi wa sallam, al ilmu ma kana fihi kọ́ọ̀là hadasana, ànábì sọ àdìsí, ànábì sọ, wa ma siwa zaka wa siwa shayatini.
Wa ma siwa zaka wa siwa
shayatini. Ó ní tó bá ti yẹ níbi ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam,
ọ̀rọ̀ àwọn àfa gidi ìmọ̀ fíkì wọ́n wí, wàsíwàsù ṣayatini, kò sí ìtàṣetá ní ò lè gbàbẹ̀ wọlé.
Allah.
Ìmáàmù Ṣáfì yìí, gbogbo ó ní gbogbo ohun tá a bá fẹ́ kọ́ ọmọ, gbogbo tá a bá rán ọmọ lọ, ká fi ìmọ̀ tọ́lọ́hun ká fi bọ́ fún un. Ìmọ̀ alukurani ló di bí ọ̀tá fáwọn èèyàn lóde òní. Àwọn ọmọ náà tẹ́ wá sọ yìí pé kéwùlà ní ẹ̀kẹ́.
Lẹ́mú àbò á ní ẹ kàwé ni wọ́n ẹ sọ dìjà, àgbọ̀ pẹ́ ti kàwé àmọ́ kò sí iṣẹ́.
Àgbọ̀ pẹ́ ti kàwé
àmọ́ kò sí, àgbọ̀ pẹ́ ti kàwé àmọ́ kò sí iṣẹ́.
Àwa ti ẹ̀ dúpẹ́ kéwùlà ké táwọn ò bá ríṣẹ́ lọ́dọ̀ ìjọba, kéwò èso níṣẹ́ ìjọba èyí tá a rí iná rọ̀dí ìtùbí mọ́ kọ́ sàmọ́láhù lé wọ́fọ́wárùtò amúrí ìlà kálíkì kàmá àṣànà lọ́hù fi má mọ̀dọ́ kàsálíkà yóò sínú fi má bàkì. Ó dà ẹ̀yìn tá a ní ẹ kéwù tẹ̀mú wà bú.
Lẹ́mú àbú, lẹ́mú àbú.
Ẹni
a ní ẹ kàwé ni wọ́n ẹ sọ dìjà, àgbọ̀ pẹ́ ti kàwé àmọ́ kò sí iṣẹ́.
Àgbọ̀ pẹ́ ti kàwé
àlà àmọ́ kò sí, àgbọ̀ pẹ́ ti kàwé àmọ́ kò sí iṣẹ́.
Ẹni ọmọ ò lè lọ lé kéwù ẹ̀kọ́ alukurani, àwọn kan tiẹ̀ sọ pé wọ́n wà ní kọ́ ọmọ wọn wá kọ́ káàfà máa wá kọ́ ọmọ àwọn ńlé.
Nílé.
Ẹ mọ̀ kí gbogbo ẹ̀ ló lórí pa ni kọ́ ọmọ jáde ńlé, irin tí ń rìn yẹn, ẹ mọ̀ tí wọ́n sọ ni níbi ìmọ̀ ti ìsìláàmù mọ́ alukurani. Tọ́mọ bá ti jáde nílé báyìí pé òun lọ kẹ́kọ̀ọ́ alukurani, wọ́n lórí ìyẹ́ mọ̀lẹ́kà ní rìn. Ẹ̀yin wá ní kọ́ ọmọ yín jókòó nulẹ̀ kí àáfàá máa wá kọ́lé, kó ṣe kankan, ó dáa àmọ́ kò dáa tó ní ìkan dáa jù kan lọ.
Àgbọ̀pẹ́ ti kàwé àmọ́ kò sí, àgbọ̀pẹ́ ti kàwé àmọ́ kò sí iṣẹ́.
Ìmọ̀ tá wa ń wí ní mọ́tọ́ lọ́rùn, ìmọ̀ ànábì wa Muhammad tó fáwọn ànábì rẹ̀ látòrí baba ńlá wa Ádámọ̀ tó wà fi ń bọ̀ bẹ́ẹ̀ títí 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 tó fi dórí ànábì wa Muhammad, tó fi wá bá títí títí tó fi dórí tiwa náà. Ọlọ́run bá falùbáríkà ṣe tó bá fún wa. Subhana rabbika
rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illa Allah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illa Allah, Allahu akbar, Allahu akbar,